Ètò Ojúrí ṣe bẹ́ẹ̀, ó ń tẹ̀ síwájú bẹ́ẹ̀ ni lórí ìkànnì Orísun Tẹlifíṣọ̀n. Kí lèyí tá a tún mú wá fúnra wa ní orí ètò fún ti ọ̀sẹ̀ yìí? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ yìí pé oríṣiríṣi nǹkan làwùjọ àwọn èèyàn ń rí tí wọ́n sì máa ń pè wá, tá a sì máa ń láǹfààní àti gbé wá sórí ètò yìí. Àwọn ọlọ́gbọ́n olóye ẹ̀dẹ́ ènìyàn, wọ́n á gbà wọ́n nímọ̀ràn. Àwọn náà ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ń give testimony nígbẹ̀yìngbẹ́yìn lórí ètò fún ti tòní. Arákùnrin kan ó pè wá bá a ṣe parí ètò yìí tán ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ló pè wá. Ó ní ọ̀rọ̀ ìyàwó òun ó ló ti sú òun o. Ó ní òun fẹ́ ìyàwó òun ní ìlú kan. Ó ní ìlú tóun ti fẹ́ ìyàwó rẹ̀, ó dárúkọ ẹ̀, àmọ́ a fẹ́ fi orúkọ bo ìlú yẹn láṣìírí. Ó ní inú ìlú yìí náà làwọn ń gbé, ìlú ìyàwó òun lòun òun ń gbé. Ó ní bí ìjà bá ti ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, èdè àìyedè bá ti ṣẹlẹ̀ láàrin òun àti ìyàwó òun, ó ní ìyàwó á ti kẹ́rù pa, ó ti dílé wọn. Ó lè lọ́jọ́ 2 3, kódà ó nígbà míì a máa lọ oṣù kan nílé wọn. Tó ò bá ṣẹ̀ lọ bá padà nílé wọn kóun wá bẹ́ẹ̀, ó ní kò ní padà wá sílé. Ó lọ tó wá ṣe, ó ní tó wá ṣe yìí, òun wá ní ló fà á tó fi ẹ̀ fi wá yarí gan pé à kò sí tó jọmọ́. Ó ní nǹkan tí ò tọ́rọ̀ ló ti ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, ó kó lọ sílé wọn. Ó ní ó lóṣù 2 3, ó lóun wá wò òun dẹ́lẹ́kẹ́ dáadáa. Ó lóun náà ṣe bẹ́ síta nìyẹn. Òun bá dẹ̀ rí obìnrin kan, òun fún lóyún, òun gbé wálé. Ó lóyún ti ń bẹ nínú arábìnrin náà báyìí. Ó lẹ́yìn èyí ni ìyàwó òun ti tẹ́lẹ̀ àti ìyá rẹ̀ ní wọ́n ṣe àwọn mọ̀ yìí pé òun ní ọkọ kan síbì kan. Ó ní wọ́n wá sílé òun, ó ní wọ́n á máa ṣe pé ó nígbà míì bẹ wọ́n ti ẹ̀ ń threaten life òun pé ìyàwó òun tó ti bímọ nú pé ọmọ inú rẹ̀, ó ní bí ò bá sọ́ra ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀run ló ti máa lọ bí. Ìta wádìí ìgbéyẹ̀wò tí arákùnrin yìí tó fi wá ní pé kí gbà wọ́n nímọ̀ràn pé àwọn tá a gbá sórí ètò òun fẹ́ ìmọ̀ràn, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ̀ ń wo ètò yìí gangan, pé kí ni kóun ṣe o. Màá bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ pé bá a ṣe máa ń lálejò nílé agbára, Barrister Níyì Ọládùnní láti Ọláníyì Ọládùnní àǹkó láti ìlú Ìjẹ̀bú Òde. Wọn bẹ̀ lórí ètò gẹ́gẹ́ bí ìṣe wa ní ọjọ́ méje mẹ́jọ. Ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Ẹ ṣé o, a kí ẹ̀yin ará ilé o, a kú dédé àsìkò yìí o.
Bákan náà mo ní arábìnrin Fájánà Sisi Màmá, àwọn náà bẹ lórí ètò Ojúrí fún tọ̀sẹ̀ yìí.
Ẹ kú dédé àsìkò yìí ńlé o, ẹ̀yin èèyàn wa.
Ẹ kú dédé àsìkò yìí. Àwọn àlejò mi náà láti rí lórí ìtàgé. Màá bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ arábìnrin Fájánà. Kí ni à ń pè ní ìgbéyàwó gan nílẹ̀ Yorùbá?
Ọ̀rọ̀ ńlá ni olóòtú béèrè. Nǹkan tá à ń pè ní ìgbéyàwó lágbára gidi gan. Àwọn èèyàn kan ń gbọ́ pé wọ́n ń ṣègbéyàwó ni wọ́n ń bẹ́ sí i. Èmi náà fẹ́ wà nílé ọkọ, àbọ́kùnrin kan ti ń bá mi sùn kán wà rò pé ṣìbá máa jọ máa ṣe lójoojúmọ́, òun lè yẹ mí sáré lọ lé ọkọ. Ohun tó ń pè ní ìgbéyàwó, ohun tó wà nídìí ìgbéyàwó, tó rọ̀ mọ́ ìgbéyàwó, ó pọ̀ gan. Ìgbéyàwó dàbí pé kí ọkùnrin kan kó fi bàbá àti màmá ẹ̀ sílẹ̀, kí obìnrin kan náà kó fi bàbá àti màmá tó bí náà sílẹ̀, káwọn méjì kan wá darapọ̀, kán ṣe kí ni, kan di ọ̀kan. Àti wá di ọ̀kan yẹn, ó máa ń fara nira díẹ̀, torí pé ìwà ọ̀tọ̀, èrò ọ̀tọ̀ ni bàbá tó bí ti kọ, ìwà ọ̀tọ̀ ni èrò ọ̀tọ̀ ni bàbá tó bí ìyàwó náà ti kọ. Táwọn méjì bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí wá ń kọ́ra wọn, àkọ́ọ̀kọ́ tán ni wọ́n ó kọ́ra wọn títí dọjọ́ ogbó ni wọ́n fi lè rí ìgbéyàwó ṣe. Ṣùgbọ́n tó bá ń dúró re pé ṣèbí mi lọ́kọ, bí dárí wa ṣe ń ṣe nígbà ayé tiwọn ni yóò mọ fọpọlọ rò pé bóun ṣe gbọ́dọ̀ darí ìyàwó òun nìyí, bí màmá rẹ̀ ti ń ṣe nígbà tóun náà wà náà màmá rẹ̀ bóun tó gbọ́dọ̀ darí inú ilé tòun náà nù náà ti inú ilé tòun. Ṣùgbọ́n wọ́n jọ máa rò bákan mú bákan mú bákan títí dọjọ́ ogbó ní ìgbéyàwó fi ń tò tán fi ń pè ní ìgbéyàwó.
Ẹ ṣeun. Ẹ jẹ́ n bọ́ sí ọ̀dọ̀ Barrister Níyì Ọládùnní. Ẹ jẹ́ ká wò báyìí, ìbágbépọ̀ aya àtọkọ nínú ilé, kí ni nǹkan tí òfin sọ nípa rẹ̀, àti wípé kí ni nǹkan tó lè ṣẹlẹ̀ lábẹ́ òfin kí ìyàwó tó sọ pé dá o, ilé wa ló kù kí n tó kó lọ kó lé ọkọ? Kí ni nǹkan tó lè ṣẹlẹ̀ sí ìyàwó nínú ilé ọkọ lábẹ́ òfin?
Lábẹ́ òfin, tá a bá wo nǹkan tá à ń pè ní ìgbéyàwó, à ń pè ní statutory marriage. Ìtumọ̀ statutory marriage ni pé is a union of a man and a woman, dídarapọ̀ ọkùnrin àti obìnrin. Gẹ́gẹ́ bí òfin ṣe gbé ìgbéyàwó kalẹ̀, ìgbéyàwó ò ní ṣe pẹ̀lú pé a ní third party mọ́, ọkọ àti ìyàwó ni wọ́n dá wà. Now, lábẹ́ òfin tá a pè ní statutory marriage yìí, oríṣiríṣi àwọn nǹkan ló máa ń jẹyọ níbẹ̀ because it's a contract. Bí ìgbà pa bá ṣe contract ni, so there are expected duties and obligations.
Látọ̀dọ̀ ọkọ àti lọ́dọ̀ ìyàwó. Ìyàwó ní ojúṣe sí ọkọ, ọkọ náà ní ojúṣe sí ìyàwó. So àwọn ojúṣe yìí òun là ń pè ní consortium lábẹ́ òfin. Consortium yẹn òun ni àwọn àkójọpọ̀ ẹ̀tọ́ àti àìgbọ́dọ̀ má ṣe tí ìyàwó ní sí ọkọ, tí ọkọ náà ní sí ìyàwó. Nínú ẹ̀ láti ní cohabitation, láti jọ máa gbé papọ̀.
Ìyẹn ìbágbépọ̀ ọkọ àtaya lọ́ọ̀dẹ̀ nínú ilé.
Bẹ́ẹ̀ni. Once tí ọkọ àti ìyàwó bá ti enter into that marriage contract, òfin sọ pé kó máa gbé papọ̀, yẹn là ń pè ní cohabitation. That is first one. Ìkejì òun ni right to a name. Ìyàwó ní ẹ̀tọ́ láti máa jẹ́ orúkọ ọkọ lábẹ́ ìgbéyàwó yẹn. Even tí wọ́n bá tiẹ̀ wá ti tú wọn ká o, ó sì lè máa lo orúkọ yẹn lọ. Ìyẹn ni pé tó bá ti divorce, ẹ̀tọ́ òfin sì fààyè gbà pé kó máa lò ó lọ.
Pé kó máa lò lọ.
As long as tí ò bá ti lò ó láti fi commit crime. Nínú ẹ̀ náà ni sexual intercourse wà. Ẹ̀tọ́ ni tó jẹ́ nǹkan dandangbọ̀n fún ọkọ àtìyàwó. Ìyẹn ni àwọn olóyìnbó ń pè ní right to consummate the marriage. So sexual intercourse yẹn náà ó wà very very important. The success or otherwise of a marriage depend on it. Tígbéyàwó bá máa dúró, orí ẹ̀ ni. Tó bá máa yẹ̀gẹ̀ náà, So àwọn ẹ̀tọ́ tó wà lábẹ́ òfin nìyẹn.
orí ẹ̀ náà ni.
So gẹ́gẹ́ bí ìbéèrè yín pé kí ló lè mú obìnrin máa ṣe bẹ́ẹ̀ yẹn, àìmọ̀ ẹ̀tọ́ ẹ̀ sí ìgbéyàwó yẹn lábẹ́ òfin ni, because ìgbéyàwó yẹn ó ti di wá tọkọ ẹ, ẹ gbọ́dọ̀ máa mọ bẹ́ẹ̀ ṣe máa resolve issue láàrin ara yín láì jẹ́ pé ń gbé lọ síta.
Àbí?
Àbálẹ̀ mi, nǹkan báyìí ló ṣe kò dáa, nítùbínùbí wọ́n á ṣètò ẹ̀. Kò lẹ́tọ̀ọ́ fún un láti kó ẹrù ẹ̀ jáde kúrò nílé ọkọ yẹn lábẹ́ òfin.
Lábẹ́ òfin. Adúpẹ́. Ẹ jẹ́ kí n padà sí ọ̀dọ̀ arábìnrin Fájánà Sisi Màmá. Ẹ já wò báyìí, mi èso ọmọ ìlú Èkó, mo láǹfààní àti fẹ́ ọmọ ìlú Èkó yìí, mo wá ń gbé bẹ̀. Ẹ dákun, nílẹ̀ Yorùbá, mo fẹ́ kárí ilé tiẹ̀ mọ́ intan treat gan lórí ètò fún tàákò yìí. Ṣé èèwọ̀ ni fún mi kí n máa gbé ìlú ìyàwó mi?
Kì í ṣe wọ o.
Ẹja mọ tó fi wá di pé bí ọ̀rọ̀ bá ti ṣe ọ bó kọ́ ọmọ tí sọ̀rọ̀ nínú ilé, arábìnrin yìí á ti kó lọ sílé wọn torí pé ìlú ìyá ìlú rẹ̀ ni wọ́n kúkú ń gbé. Kódà ó tiẹ̀ ní ibùsọ̀ tó wà láàrin ilé tàn ń gbé sí family house ìyàwó
kò jìnnà. Àwọn olóòtú tí ń bá tabaka tó sọ pé a ti ẹ̀ sọ̀rọ̀ lórí pé à ń gbé ìlú kan náà, à ń gbébì kan náà. Ṣé rí ìgbéyàwó tó bá dúró nígbà míì, àti pé lọ́kọ-láyà ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé ayé tuntun, àti pé wọ́n fẹ́ gbé ayé tuntun, wọn ò tí ì mọ ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé, wọ́n mọ làwọn lọ́yẹ̀ ni. Àwọn òbí mi gan máa ń ṣe okùnfà kí ìgbéyàwó dàrú. Irú òbí tí ó bí wọn re tó tọ́ ọmọ re, kí ọmọ wa lọ́kọ ń bá òun jà, àbọ́kọ ń tẹ̀ òun lójúmọ́lẹ̀, àbọ́kọ ń ṣe nǹkan kan, kó wá kó ẹrù kó lọ sílé, kí ìyá náà sọ pé welcome ọmọ dáadáa, òbí burúkú ni. Àwọn òbí tí a lè tọ́ka sí pé a gbọ́dọ̀ pọ̀ wọ́n lódà kejì pé olórí burúkú òbí ni. Bọ́mọ yẹn ṣe ń wọlé, bó ṣe ń wọlé ni wàá ṣe dá padà. Tọ́mọ bá tiẹ̀ ti mọ̀ pé tóun bá délé, bàbá mi ò ní fàyè gbà á, tí ń bá padà lọlé màmá mi, màmá mi ò ní fojú tó rọ̀wọ̀ mi, kò ní sèèsì padà lọ sínú ilé yẹn. Gbogbo ohun tó bá dà tọ́kọ ẹ̀ bá lọ, tó bá máa fi di bí yóò sunkún ni, bí yóò ronú ni, yóò gbà kádàrá tó ṣe kí ni tó bá wáyé ni. Nígbà máa fi dójọ́ méjì mẹ́ta, wọn tọ́ka ṣe kí ni, wọn á parí ẹ̀. Ṣùgbọ́n nínú ilé tí ká sọ pé à ń gbé lùlù kan, mò ń gbé Jẹ̀bú, ọkọ tí mo fẹ́ náà ń gbé Ìjẹ̀bú, kò sí nǹkan kan tó burú jù. Àṣejù lọ́lọ́run ò fẹ́. Ntí amòfin wa sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ gẹ́gẹ́ bíi pé ọkọ àti ìyàwó wọn ti dìkan náà, àwọn ni wọ́n gbọ́dọ̀ plan ìrìn àjò ara wọn. Kò ní ìdí tó yẹ pé bóyá tó bá ro ẹ̀fọ́ láàárọ̀, kí ìyàwó wò pé torí pé mọ́mì mi wà mo gbọ́dọ̀ lọ sọ fún wọn pé ẹ̀fọ́ la jẹ láàárọ̀ o, gàrí la mu lọ́sàn-án o, ẹ̀bà la jẹ láàárọ̀.
nítòsí,
Kó wá di pé lójúmọ́ kan carbohydrate nìkan lẹ tún ṣáà ń jẹ ní ìyàrá tí ń rò. Nígbé ayé tí màmá gbé nígbà tiwọn àti bàbá, a lè fi wí ayé òde ìsìn. Ohun tó bá ń lọ láàrin lọ́kọ láyà kò yẹ kó máa hàn sí etí méjèèjì, torí títí ògiri ò bá lanu, aláǹgbá ò lè wọ bẹ̀.
Aláǹgbá ò lè wọ bẹ̀.
Ntẹ́lòmí ò lè gbà rárá nígbà tó bá fẹ́ dàrin àjò tọkọ láyà rú, Ọlọ́run gba 20, òun gba 50.
Bẹ́ẹ̀ bá sì gbọ́ díẹ̀, irọ́ náà la bá ń bẹ̀.
bẹ́ẹ̀ bá dẹ̀ bọ́ Ìrọ̀lẹ́ bá ń díẹ̀. Ọ̀pọ̀ màmá ló ń dànù lé ọkọ ọmọ ẹ̀rú tó yẹ pé òun gangan ni igi wọ́rọ́kọ́ ti ṣe kí ni ti ń dáná rú lọ́tún lósì.
Ọmọ ẹ̀ gan
Bó ṣe ṣẹ̀ sọ́wọ́ ọkọ àti ìyàwó náà ló wà lọ́wọ́ àwọn òbí wa. Tá a bá fi àgbò fẹ́gún.
Àfi ilẹ̀ tòkùn tòkùn.
Tókùntókùn. Ẹ ṣeun. Amòfin wa, ẹ jẹ́ ká wò báyìí, ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ ná. Ìyàwó àná àti ìyá rẹ̀, wọ́n ti ń dúnkokò lé arákùnrin yìí lórí. Ìgbésẹ̀ wo lẹ rò pé arákùnrin yìí gan lè gbé lábẹ́ òfin kí nǹkan wọ̀nyí má bàa lè ṣẹlẹ̀? Torí pé ìyàwó tuntun tó ṣẹ̀ fẹ́, ó wà nínú oyún o. Ìgbésẹ̀ wo lẹ rò pé ó lè gbé lábẹ́ òfin? So ó lẹ́tọ̀ọ́ àti gbé wọn lọ sílé ẹjọ́, àbí kó sì mọ wò wọ́n rán, kó fọwọ́ lẹ́rán? Kí lẹ rò pé ó lè ṣe o?
Ẹ ṣé, olóòtú. A máa ń sọ̀rọ̀ kan yìí pé two wrongs can never make a right. Tí ẹ bá wo ìgbésẹ̀ tí ọkọ yẹn gbé, tó bá jẹ́ pé statutory marriage lòun àti ìyàwó ẹ̀, ìyàwó tó kẹ́rù lọ yẹn, tó bá jẹ́ pé statutory marriage náà ṣe, òfin sì tún gbà wípé they are still husband and wife until tí ilé ẹjọ́ bá tú wọn ká. Ìyẹn tó bá jẹ́ pé statutory marriage, tó ń lọ sí registry, tó ń gba certificate, tó bá jẹ́ pé nǹkan tó jọ ṣe nìyẹn, òfin sì gbà wípé even kíyàwó yẹn ti lọ for 10 years, láì tí ì jẹ́ pé ilé ẹjọ́ tú wọn ká, ìgbéyàwó yẹn wọn yẹn sì dúró.
Lọ court.
So kí ni mo fẹ́ fàyọ ńbẹ̀ ni pé, bẹ́ẹ̀ ni, kí ni mo fẹ́ fàyọ ńbẹ̀ ni wípé ọkọ yẹn, ìgbésẹ̀ tó lọ gbé, tó lọ fún ẹlòmíì lóyún yẹn, kò bá òfin ìgbéyàwó abẹ́ òfin mu.
Ó sì wà valid.
Tó bá yẹ pé ìgbéyàwó abẹ́ òfin náà jọ ṣe àti obìnrin yẹn, ó ti
Yóò túbọ̀ lọ́ máa bẹ̀ ìyàwó ẹ̀ náà ní ní ilé wọn títí tí òfin ní lọ ilé wọn mọ́.
bẹ́ẹ̀ ni, títí, títí. Ìgbésẹ̀ kan wá wà tó lè gbé lórí ìyẹn láì jẹ́ pé ó lọ fún ẹlòmíì lóyún. À ń pe kinní kan ní restitution of conjugal rights. Ìyẹn là ń pè ní ìtumọ̀ yẹn lábẹ́ òfin òun ni wípé tí ìkan nínú àwọn parties yẹn, tàbí ọkọ tàbí ìyàwó, tí ò bá ṣe déédéé nínú ìgbéyàwó yẹn, bóyá cohabitation cease, bóyá irú ti obìnrin tó lọ yẹn, ọkùnrin yìí lẹ́tọ̀ọ́ láti file petition ní court for restitution of conjugal rights.
Kábíyèsí.
Ìgbésẹ̀ tó yẹ kó gbé lábẹ́ òfin nìyẹn tí òfin fàyè gbà. Tí ó bá gbé ìgbésẹ̀ yẹn lábẹ́ òfin, òfin lè dá ìyàwó yẹn padà sílé ẹ̀, tí wọ́n á dẹ̀ máa gbé normal life. Ìdí nìyẹn tí mo ṣe ní two wrongs can never make a right. Kò lẹ́tọ̀ọ́ láti lọ fún ẹlòmíì lóyún, ṣùgbọ́n o, tó bá jẹ́ pé gbéyàwó wọn kì í ṣe ìgbéyàwó abẹ́ òfin.
Kò sí tí ò ṣe.
Kò sí anything goes.
tí ò Kò sí tó ṣe tí ò lọ.
Bẹ́ẹ̀ ni.
Àdúpẹ́. Arábìnrin Fájánà, ẹ jẹ́ wá wò báyìí, ìyàwó àná àti ìyá rẹ̀, wọ́n ti ń dúnkokò lé arákùnrin yìí lórí. Ẹ jẹ́ ká wò ẹ̀yin gẹ́gẹ́ bí obìnrin, ṣé ìmọ̀ dúnkokò lé arákùnrin yìí lórí ṣe ló kù?
Gẹ́gẹ́ bí òye tèmi níbi tọ́rọ̀ dé yìí, ṣé pé ọmọkùnrin yìí sáré lọ fúnyàn lóyún, ó ṣe àṣìṣe. Ṣe rí fífúnyàn lóyún, ká sọ pé ọkọ àti ìyàwó jà, ṣé ń gbọ́, kí ọkùnrin wá wò láàrin oṣù 2 kó sáré fún obìnrin míì lóyún, òun gángan fúnra ẹ ti ní obìnrin míì ń ta.
Tó ń bẹ lọ́kàn tiẹ̀ gan tẹ́lẹ̀ gan.
Kò sí ẹjọ́ tó fẹ́ rò pé nítorí tí wọ́n ṣe ló jẹ́ kémi náà ṣe bẹ́ẹ̀.
Ló jẹ́ kémi
Gbogbo èèyàn sọ pé òun gangan fúnra ẹ̀ ṣìnà ti wà lọ́wọ́ rẹ̀, ó ní nǹkan kan míì tó fẹ́ ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
tó fẹ́ ṣe ni.
Ó ti kọ́kọ́ fi bẹ̀yẹn jẹ̀bi. Bọ́ lápá kejì, bí àwọn ẹbí màmá àti màmá tí wọ́n ṣe wá ń dúnkokò lé ọkọ ìyàwó àti ọmọ yìí lórí, wọn lẹ́tọ̀ọ́. Ọ̀nà méjì tí wọ́n fi mọ̀ pé wọn lẹ́tọ̀ọ́ ni pé ọ̀nà àkọ́kọ́ ni wípé ọmọ wọn ló ṣàṣemáṣe níjọ́ tó ti kó délé ló yẹ kó ti ṣe kí ni, kó ti taari ẹ̀ lọ.
Lọ.
Ó dàbí ọmọ tó lógo ni, ìsọyẹ obìnrin tó bá ní ògo, tó jẹ́ pé ológo ńlá ni lọ́jọ́ iwájú, ìdojúkọ ibi ìjókòó ni wọ́n máa ń sábà ní.
Arábìnrin Sisi Màmá, a sì máa tẹ̀ wájú. Ẹ já lọ ilé agbára lókè lọ́hùn, tá a bá dé, a máa tẹ̀ wájú lórí ètò Ojúrí. Mò ń padà bọ̀, ẹ kú ìkàlẹ̀.